Lárúbáwá pòwe, wọ́n ní al-aqaribu aqarib. Wọ́n láwọn mọ̀lẹ́bí àkekèé ni wọ́n. Wọ́n máa gan ni, wọ́n máa gan. Fi rírí gígan wọn fi ṣàlàyé wọ́n sá máa ṣe dáadáa sí wọn. Má pé ejò ni wọ́n ń lé sí ọ, eku ni wọ́n ń lé sí wọn, tó ń bá ń lékú sí wọn, èèyàn ọbú ni wọn náà. Má lé nǹkan kan sí wọn. Dáadáa ni wọ́n máa nà sí wọn, dáadáa ni wọ́n máa nà sí wọn. Ẹni tí ń bọ̀ jẹ́ yọ padà dẹni tí ń sọ dáadáa ń pa rẹ̀. Kọ́ sọ aburú ń pa rẹ̀ dọ́jọ́ kú, kò pé kọ́ ọ̀rá aburú lópin ìgbà tó pé dáadáa ni wọ́n ń ṣe. Torí ẹ má pa mọ̀lẹ́bí yín tì o. Ta lẹ fẹ́ pàtì fún? Ṣé ẹlòmíì lè gba mọ̀lẹ́bí rẹ̀ ń fámìlì tiẹ̀? Kò lè ṣẹlẹ̀ láíláí. Actually, kí la fi kanra ọkẹjà àbúrò dádì mi gé dànù. Ṣé kò fi gbogbo nǹkan kan bá wọn? Bàbá rẹ̀ ò tí kú, ipò bàbá ló náà wà fún ọ. Bóun ní tí bàbá rẹ̀ bá kú? Sírò àwọn eléyìí lọ sọ pé ńbọ́lá ti kanra, ńbọ́lá ti kanra, ńbọ́lá ti kanra. Bóyá òun ló ru ẹrù ìyá rẹ̀ ńjọ bàbá rẹ̀ fẹ́ ìyá rẹ̀. Lọ gbọ́tàn. Báàgì tí màmá rẹ̀ ń gbé bọ̀ wálé ọkọ, bóyá òun ló rù. Kó tiẹ̀ má rù báàgì kó má rù kankan, àbúrò bàbá rẹ̀ kò sí fọwọ́rọ́. Àbúrò màmá rẹ̀ kò sí tì dànù. Àwọn ọmọ wọn náà the same thing. Ẹ má pẹ́ kọ̀ wọn. Àwọn lè máa hùwà àwọn kò sí tọ́pọ̀ àwọn pọ̀ pẹ̀lú yín, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ má jẹ́ wọn kó bá yín lọ́dọ̀ Allah. Eléyìí ń jẹba àwọn.